A kú dédé àsìkò yìí o, gbogbo olólùfẹ́ wa kárí ayé àti ní gbogbo tí ẹ ti ń wo tẹlifíṣàn Ojútólé. Ojú tẹ fi ń wà kò ní fọ́, bẹ́ẹ̀ ni tẹ fi ń gbọ́ wa kò ní di. Wàhálà ayé, ìbànújẹ́ ayé, ó kéré ó tóbi, kò ní jẹ́ ti gbogbo yín o. Ẹ kò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo tẹ ti ń mú owó tẹ fi ń ra dátà tẹ fi ń wo tẹlifíṣàn wa, àbùdí báyìí ní tolókun, àbùdí ń tọlọ́sà. Gbogbo ire gbogbo ire gbogbo kó máa yà lọ́ọ̀dẹ̀ yín. Lágbára Elédùà, ọwọ́ yín kò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé bí ẹ ti ń fẹ́ tiwa o. Ìròyìn àjọ àjọ tó tẹ̀ á lọ́wọ́ báyìí ni pé bàbá Lásìsì Mọ́rẹ́níkejì túgbàyé mọ̀ sí bàbá kejì. Bàbá yìí ni òṣìṣẹ́ láàfin ọba Aláàfin tìlú Ọ̀yọ́. Ohun tí a sì gbọ́ ni pé bàbá yìí ló dàgbà jù pátá nínú gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ láàfin nílẹ̀ Yorùbá tàbí ní ibòmíràn lórílẹ̀‐èdè yìí, nítorí pé ẹni 120 ọdún ni bàbá yìí. Àìsàn ráńpẹ́ la gbọ́ pé ó ṣe bàbá kejì tó fi di pé wọ́n jẹ́ ìpè Ọlọ́run. Tẹ́ ẹ bá gbàgbé, lásìkò tí ọba Lámìdí Adéyẹmí Àtàndá, Aláàfin Ọ̀yọ́ kẹta, nígbà tí bàbá náà tó gbéṣẹ̀ tó lọ síbi tí àwọn baba ńlá rẹ̀ lọ, tí bàbá náà tí ọba aláyé náà wàjà, òun òkìkí bàbá kejì kàn káàkiri, tó gba ayé sì ń sọ yìí pé bàbá àgbàlagbà yìí ti pẹ́ kánrin kése láàfin. Ikú bàbá yèyé. Bàbá náà bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà náà, sọ pé Aláàfin mẹ́ta ló ti jẹ níṣojú òun. Ó jẹ láyé ó bá bàbá Aláàfin tó kọjá kí Aláàfin Lámìdí Adéyẹmí Àtàndá tó gorí ìtẹ́. Bẹ́ẹ̀ ló tún bá Aláàfin Ṣìyànbọ́lá náà lùgbà. Tó gbogbo wa pátá la dágbádá kú o. Gbogbo wa pátá ni èrò àlùkìámọ̀ tó bá yá. Ẹ̀bẹ̀ tá à ń bẹ Elédùà ni pé kó má fi kú tó yá pa gbogbo wa, ká má kú ṣáájú ògo wa, kí ọjọ́ kó jìnnà síra wọn. Bẹ́ẹ̀ ni gbogbo wa pátá àní rí dààmú. Ẹ ṣé o, ó tún dìgbà míì.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.